Ohun tó ṣe pàtàkì jùlọ nínú ìròyìn rere, ìwàásù ìròyìn rere, òun ni wípé a dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí pé Ọlọ́run mú ìlérí rẹ̀ ṣẹ. Kí ni ìlérí Ọlọ́run? Òun ni wípé yóò dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì yìí tí a ní láti jíròrò nínú ọ̀rọ̀ yín àti èrò yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ ká rí nǹkan tó wà nínú ọkàn àyà yín fún wa, nǹkan tó jẹ́ ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìròyìn rere, ìròyìn ayọ̀. Ara nǹkan tí a bẹ̀rẹ̀ sí bára wa sọ nínú ẹ̀kọ́ tó kọjá, ó ní nǹkan tó dàbí ẹ̀ṣẹ̀ tàbí bí gbogbo aráyé ṣe ṣẹ̀. Nítorí pé ìròyìn rere tá à ń sọ yìí, ìròyìn rere yìí, ó ní ìròyìn tó ní í ṣe pẹ̀lú ìdáríjìn ẹ̀ṣẹ̀. Ìdáríjìn ẹ̀ṣẹ̀. Ohun tó ṣe pàtàkì jùlọ nínú ìròyìn rere, ìwàásù ìròyìn rere, ó ní wípé a dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí pé Ọlọ́run mú ìlérí rẹ̀ ṣẹ. Kí ni ìlérí Ọlọ́run? Ó ní wípé yóò dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí náà, sẹ́yìn kí mo sọ fún yín nínú ibi tá ìgbà tá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ tí a ṣe àyàn ògbufọ̀ rẹ̀ sí ẹ̀ṣẹ̀ nínú Bíbélì, òun náà ni gbèsè. Gbèsè náà ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá ka àwọn Bíbélì kan, àwọn Bíbélì kan máa sọ pé wọ́n á sọ pé wọ́n á pè ní gbèsè. Ìyẹn dípò kí wọ́n pè ní ẹ̀ṣẹ̀, wọ́n lè pè ní gbèsè. Ìyẹn ni wípé gbèsè, kí ni gbèsè? Gbèsè túmọ̀ sí nǹkan tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ san. Ìyẹn ni pé téèyàn ní ojúṣe láti san. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ènìyàn, a jẹ gbèsè lóòótọ́. Kí ni gbèsè? Òun náà ni kí ni o? Òun náà ni pé a dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. A ṣe ìdí ẹ̀ tí Ọlọ́run fi, Ọlọ́run àrìn déédéé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní nínú ìlànà rẹ̀. Òun náà ni ẹ̀ṣẹ̀, òun náà ni gbèsè tá a san, tá a jẹ. Nítorí náà a ní ojúṣe láti san gbèsè yẹn. Ṣùgbọ́n téèyàn bá ní gbèsè, ṣùgbọ́n tó bá jẹ́ wípé èèyàn ò ní agbára láti san gbèsè yẹn, nítorí pé téèyàn bá jẹ gbèsè, èèyàn nílò kíni o? Ó nílò agbára láti lè san gbèsè yẹn. Ẹ sẹ́yìn pé téèyàn bá jẹ gbèsè owó ní ìsìn, kí ni agbára láti san gbèsè owó? Òun náà ni pé kéèyàn lówó lọ́wọ́, kéèyàn lówó láti san. Nítorí náà téèyàn bá jẹ gbèsè owó, téèyàn ò bá ní agbára àti san, a jẹ́ wípé irú ẹni yẹn ó wà ní ipò aláìlágbára, ó sì wà ní ipò ẹni tó jẹ́ wípé a nílò láti ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ìgbàlà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú ìgbàlà? Òun ni wípé Ọlọ́run rán ọmọ rẹ̀ láti san gbèsè tá a lè san. Ẹ jẹ́ á ka ìwé Róòmù, ìwé Róòmù orí 5, ìwé Róòmù orí 5. Ìdí ẹ̀ jẹ́ kí n lọ sínú yẹn, kí wọ́n ṣe bẹ̀yẹn gan mo ń lọ lónìí, ṣùgbọ́n tó jẹ́ kí wọ́n kọ́ ṣe àmẹ́nubà eléyìí ni pé mo fẹ́ fi hàn wá wípé Jésù Kristi ó wá san gbèsè tá a lè san ni, àti wípé sísan gbèsè tó san yẹn, òun náà ni ó jẹ́ díẹ̀ nìyẹn tó fi jẹ́ ìròyìn rere fún wa. Ẹ jẹ́ á wo ìwé Róòmù, ìwé Róòmù orí 5. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 6. Ó ní pé nígbà tí àwa jẹ́ aláìlera, lí àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. A ó rí i pé ó ní pé nígbà tí àwa jẹ́ kí ni o? Nígbà tí àwa jẹ́ aláìlera. Ṣé rí aláìlera tó sọ ń bẹ̀ yẹn kò ń ṣe ọlọ́kùnrùn tàbí aláìsàn, nítorí pé a máa ń lo ọ̀rọ̀ yẹn náà fún àwọn tó bá ń ṣe, a máa ń lo ọ̀rọ̀ tá à ń pè ní aláìlera, a máa ń lò fún àwọn yẹn náà, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn ni pé nígbà téèyàn jẹ́ aláìlágbára, nígbà tó jẹ́ wípé a jẹ gbèsè tó jẹ́ wípé a lè san, Ìdí ẹ̀ nìyẹn tó fi tó yẹ pé gbólóhùn tó tẹ̀lé ìyẹn tó fi sọ pé nígbà táwa jẹ́ aláìlera, tó sọ pé Kristi kú fún wa. Ẹ̀já tún kà. Ó ní pé nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Nítorí náà, kí ni nǹkan tó jẹ́ tó pè ní ẹ̀ṣẹ̀ wa ńgbà yẹn níbẹ̀ yẹn o? Àìwà bí Ọlọ́run, àìwà bí Ọlọ́run. Ìyẹn ni pé àìhùwà bí Ọlọ́run, àìsí ní ipò tí Ọlọ́run fẹ́ ká wà, ó ní ẹ̀ṣẹ̀ wa. Ó wá sọ wípé òun ní gbèsè tá, nǹkan tó sọ wá di onígbèsè nìyẹn, tó sọ wá di ajigbèsè jàre, nǹkan tó sọ wá di ajigbèsè nìyẹn, àti wípé àlágbára láti san gbèsè yẹn. Ní ìsìn téèyàn bá jẹ owó ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀ lágbára láti san owó yẹn, tẹ́ ẹ jẹ gbèsè, àwọn ọ̀pọ̀lọpọ̀ alámọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé èèyàn lè jẹ gbèsè kó jẹ́ pé ó jẹ gbèsè yẹn, gbèsè yẹn ó wọ̀ lọ́rùn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé gbèsè bí ẹrù ni gbèsè rí lọ́rùn èèyàn, pàápàá jùlọ téèyàn bá ní ọ̀nà láti san owó yẹn. Ṣùgbọ́n téèyàn kan bá wá yọjú tó wá sọ wípé ah, ẹ gbèsè lóní gbogbo gbèsè tó jẹ yẹn, tó sọ, tá a sọ pé ah, gbèsè ₦1 million ni mo máa jẹ, tó sọ pé ẹ má wulẹ̀ ṣèyọnu, mo ti bẹ́ẹ̀ san gbèsè yẹn. Ǹjẹ́ a ó rí ìyẹn gẹ́gẹ́ bí ìròyìn rere àbá ní rí gẹ́gẹ́ bí ìròyìn rere? Bẹ́ẹ̀ ni, a ó rí gẹ́gẹ́ bí ìròyìn rere. Nítorí náà, nǹkan tí ìròyìn rere tó wà nínú Kristi, nǹkan tó ní í ṣe pẹ̀lú òun ni wípé a ti san gbèsè wa, a ti san gbèsè ẹ̀ṣẹ̀ wa. Nǹkan tó ní í ṣe pẹ̀lú nìyẹn. Nítorí náà, nǹkan ikú àti àjíǹde Kristi ó ní ọ̀nà tọ́lọ́run ti fi hàn wípé gbèsè ẹ̀ṣẹ̀ tá a jẹ́ o, wípé a ti san gbèsè yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá bá wo ìwé Kọ́ríńtì kejì, ẹ já lọ wo ìwé Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5, tá bá ka ẹsẹ̀ 21, ó ní nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa kó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ó sọ pé ó ti fi ta ni sí ẹ̀ṣẹ̀ o? Jésù Kristi. Ó ní ó ti fi ṣe ẹ̀ṣẹ̀. A ó rí i pé kò sọ wípé ó fi Jésù ṣe ẹlẹ́ṣẹ̀ rárá, nítorí pé ó sọ wípé ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, nítorí náà pé Jésù pé ní gbogbo ọ̀nà rẹ̀, kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, yẹn ni wípé kò bá wa dánú ẹ̀ṣẹ̀ yẹn. Ó wá sọ wípé ó ti fi ṣe ẹ̀ṣẹ̀. Kí wá ló dé tó yẹ pé ó fi ṣe ẹ̀ṣẹ̀? Kò ṣe pé ó fi ṣe ẹlẹ́ṣẹ̀, ó fi ṣe ẹ̀ṣẹ̀. Nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, ó ní pé he has made him to be sin. Kí ni nǹkan tó túmọ̀ sí? Díẹ̀ ni wípé tá a bá fojú gbèsè wo ẹ̀ṣẹ̀, gbólóhùn yẹn ó yé wa. Gbèsè yẹn ni wípé ó ti fi rọ́pò gbèsè tá a jẹ. Ṣe é pé mo sọ pé gbèsè yìí àti ẹ̀ṣẹ̀ nǹkan kan náà méjèèjì. Nítorí náà, kí ni nǹkan tí Jésù Kristi tó ṣe nínú iṣẹ́ ìràpadà rẹ̀? Ó ní wípé ó rọ́pò gbèsè. Òun ló fi ara rẹ̀ san gbèsè, ló fi ara rẹ̀ san gbèsè ẹ̀ṣẹ̀ tí a jẹ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó fi jẹ́ ìròyìn rere. Nítorí wípé kí ni ìròyìn yẹn ń sọ? Ìròyìn yẹn ń sọ wípé ojúṣe láti san gbèsè tá a jẹ o kò sí lọ́wọ́ wa mọ́. Ìyẹn ni pé ẹnìkan ó ti rí i pé a jẹ́ aláìlágbára, ó ti rí i pé a jẹ́ aláìlókun láti san gbèsè yẹn. Ó wá ti gbé gbèsè yẹn sí orí ara rẹ̀ wípé ẹ má wulẹ̀ ṣèyọnu, èmi ni màá san gbèsè yẹn fún yín. Nǹkan tí Jésù Kristi ṣe nìyẹn. Nítorí náà la fi ń sọ wípé a ìròyìn rere mà nìyẹn. Ìyẹn ni pé ìròyìn ayọ̀ ni, nǹkan tó yẹ kó múnú èèyàn dùn ni wípé ohun nǹkan tá a kàn nílò láti ṣe báyìí òun náà ni pé láti tẹ́wọ́ gba ìròyìn yẹn. Torí pé ní máa sọ fún èèyàn nísìnyí, téèyàn bá jẹ gbèsè, tí wọ́n máa sọ fún èèyàn wípé a ti san gbèsè ẹ, ènìyàn gbọ́dọ̀ gbàgbọ́. Nípa ti ara gan ni mò ń sọ, tó wáyé pé gbèsè owó la jẹ, a gbọ́dọ̀ gbàgbọ́. Kí ni ìdí ẹ̀ tá a fi gbọ́dọ̀ gbàgbọ́? Ó ní wípé tá a bá gbàgbọ́, nǹkan tá a ó máa ṣe ni pé tí wọ́n pé ó jẹ gbèsè ₦1 million, ṣùgbọ́n a ti san gbèsè yẹn fún ẹ, má wulẹ̀ ṣe yọnu. Tá a bá gbàgbọ́ nínú ìròyìn yẹn, kí ni nǹkan tá a máa ṣe? A máa wówó káàkiri. Ìyẹn ni wípé a ó tún máa ṣiṣẹ́ káàkiri, a ó tún máa pé a máa ṣe kìràkìtà kìràkìtà láti máa wá owó yẹn káàkiri, nítorí wípé a fẹ́ san gbèsè yẹn. Kì í sì ṣe pé torí pé wọn ò tí ì san gbèsè yẹn fún wa, ṣùgbọ́n nítorí pé a ní gbàgbọ́ nínú ìròyìn tí wọ́n wá sọ fún wa yẹn wípé a ti san gbèsè yẹn fún ẹ o. Nǹkan tó fà á nìyẹn tó yẹ pé a sì fi ń tẹ̀síwájú láti máa ṣe kìràkìtà, láti máa forí jágbó káàkiri, láti rí wípé a rí o, à ń wá owó tá a fi san gbèsè yẹn. Ipò tí ọ̀pọ̀lọpọ̀ wà láyé òde òní nìyẹn. Ipò tí wọ́n wà òun náà ni wípé Wọ́n sì ń ṣiṣẹ́ káàkiri láti lè rí i pé àwọn tẹ́ Ọlọ́run lọ́rùn, ṣùgbọ́n wọn ò tẹ́wọ́ gba ìgbàlà tó wà nínú Kristi. Nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ipò táwọn Júù náà wà nìyẹn, tó yẹ pé Paul sọ fún wọn, ó ní pé mo jẹ́rìí sí wípé wọ́n ń lọ láti lọ gbé òdodo ara wọn kalẹ̀, wọn ò sì tẹríba fún òdodo èyí tó wà nínú Kristi. Ìyẹn ni pé wọn ò tẹ́wọ́ gba ìdáláre tí ó wà nínú Kristi, ìràpadà tó wà nínú Kristi, gbèsè ẹ̀ṣẹ̀ wọn tí Jésù Kristi sì san, wọn ò tẹ́wọ́ gbà. Ipò tí àwọn èèyàn náà wà nìyẹn tá a bá lọ ń wàásù fún wọn, pàápàá jùlọ àwọn tí ò tí ì gbàgbọ́ nínú Kristi. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé báwọn bá ṣe dáa tó gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó wò má wọn lára, ṣùgbọ́n rárá, kò rí bẹ́ẹ̀, nítorí pé a ní agbára láti ṣe yẹn. Ẹ má gbàgbé nǹkan tí ẹsẹ̀ yẹn sọ, ìwé Róòmù orí 5 tí mo kà yẹn, ẹsẹ̀ 6. Ó ní pé nígbà tí àwa jẹ́ aláìlera, ìyẹn ni pé nígbà tí àwa jẹ́ aláìlágbára, nígbà tó yẹ pé a ní agbára láti san gbèsè yẹn, ìgbà yẹn ni, nítorí ìyẹn àti ìgbà yẹn ni Jésù Kristi ló ṣe kí ni o, ló kú fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà, kí ni nǹkan tá a nílò láti ṣe? Òun náà ni láti tẹ́wọ́ gbà. Tó yẹ kí tá a bá ti tẹ́wọ́ gbà, a ní ṣe kí ni o, a ní ṣe kìràkìtà yẹn mọ́, a ní ní ìpòrúurú ọkàn láti rí i pé bóyá Ọlọ́run ń bínú sí wa. A ó ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Tó yẹ pé tá a bá padà sí ìwé Róòmù orí 5 yẹn, ara nǹkan tí Pọ́ọ̀lù sọ nìyẹn nínú ìwé Róòmù orí 5. Tá a bá ka ẹsẹ̀ 1, ó jẹ́ ká mọ̀ nípa àlàáfíà, pé èèyàn ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Róòmù orí 5 ẹsẹ̀ 1, ó ní pé ǹjẹ́ bí a ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run. Ó ní bí a ṣe ń dá wa láre nípa kíni o? Nípa ìgbàgbọ́. Nítorí náà, gbogbo nǹkan tí Jésù ṣe yìí, gbogbo nǹkan tó ṣe yìí, báwo ló ṣe ń di tèèyàn? Ó ní nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́. Ó ní nípa ìgbàgbọ́, tá a bá ti gbàgbọ́, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé àwa ó ní àlàáfíà. Ẹ̀jẹ̀ á tún kà. Ó ní ǹjẹ́ bí a ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi. Nítorí náà, láti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, láti má ní ìpòrúurú ọkàn, láti má máa rò wípé, láti má máa rò sí àníyàn wípé bóyá Ọlọ́run ń bínú sí wa, bóyá jà wà láàárín àwa àtọlọ́run, bóyá Ọlọ́run ò dùn sí wa, a nílò gbogbo ìpòrúurú ọkàn yẹn mọ́. Nítorí pé ó sọ wípé àwa ò ní kí ni o, àlàáfíà pẹ̀lú Ọlọ́run, nítorí pé a dá wa láre nípa ìgbàgbọ́, nípa ìgbàgbọ́. Fún ìparí, ẹ jẹ́ ká padà sí ìwé Kọ́ríńtì kejì yẹn, ìwé Kọ́ríńtì kejì orí 5, ẹ jẹ́ tá bá kà láti ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Ó ní pé ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Ó ní wípé ó bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀. Iṣẹ́ tí Ọlọ́run ṣe nìyẹn nípasẹ̀ Jésù Kristi. Ìyẹn ni wípé kò ń ṣe rí nígbà tí èèyàn bá gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀ lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ bá aráyé làjà. Rárá, Ọlọ́run ti bá aráyé làjà. Nítorí náà, ìkéde nǹkan yẹn, ìkéde wípé Ọlọ́run ti bá wa làjà, ìkéde iṣẹ́ ìránṣẹ́ ìlàjà yìí, ó ní nǹkan tá à ń lọ sọ fún ẹni tí ò bá tí ì gbàgbọ́. Ó ní nǹkan tí Ọlọ́run rán wa láti sọ fún aráyé. Ó ní pé ǹjẹ́, ó ní pé ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti pàṣẹ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ń wàásù ìrere Kristi, ẹni bóyá ajínrere ni yín ni o, bóyá wòlíì ni yín ni o, bóyá evangelist tàbí olùṣọ́ àgùntàn, kí ni iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa? Ó wà nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé ó fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà. Kí ni iṣẹ́ ìránṣẹ́? Ìní pé kéèyàn rán èèyàn ṣẹ́, àbí ìyẹn wọn pé iṣẹ́ ìránṣẹ́, ìyẹn ni pé ìránṣẹ́ ni wá, ṣùgbọ́n iṣẹ́ wo la fi rán wa? Ó ní pé iṣẹ́ ìránṣẹ́ ìlàjà, ìyẹn ni pé láti lọ máa kéde, láti lọ máa ṣe ìkéde fún àwọn èèyàn, láti lọ máa sọ fún wọn wípé à kò sí ìjà láàárín ẹ̀yin àtọlọ́run, Ọlọ́run ti bá yín làjà nípasẹ̀ Jésù Kristi, wípé gbèsè tẹ́ ẹ jẹ, ǹjẹ́ mọ̀ pé lóòótọ́ lẹ jẹ gbèsè? Àwọn pé lóòótọ́ ni àwọn jẹ gbèsè, ǹjẹ́ ní ọ̀nà láti san? Rárá, kò sí, nítorí pé nípa ipá tiwọn, wọn ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Ṣùgbọ́n ìròyìn rere tá a fẹ́ sọ fún yín òun ni wípé ẹ nílò láti máa sapá láti san gbèsè yẹn, nítorí pé èèyàn kan ti wá, ó ti san gbèsè yẹn fún yín, Ọlọ́run sì ti tẹ́wọ́ gbà á. Nítorí pé Ọlọ́run sọ, Ọlọ́run jẹ́rìí ní ti ọmọ rẹ̀, ó ní pé nínú rẹ̀, ó ní pé ẹni tí inú mi dùn sí gidigidi. Ìyẹn ni pé nínú Kristi ni Ọlọ́run inú nǹkan tí Jésù Kristi ṣe, inú Ọlọ́run dùn sí, Ọlọ́run tẹ́wọ́ gbà á, òun sì ló fà á tí Jésù Kristi fi jíǹde. Mo sọ ìyẹn fún wa nínú àwọn ẹ̀kọ́ bíi mélòó kan tó kọjá. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, iṣẹ́ wa òun ni láti lọ ṣe ìkéde wípé Ọlọ́run ti bá aráyé làjà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, máa tẹ̀síwájú nínú nǹkan tí mo fẹ́ sọ gan-an. Wọn pé ọ̀pọ̀lọpọ̀ àtàbáṣà kéèsì, ẹ rí i pé kò ń ṣe nǹkan tí mo fẹ́ sọ gan-an lénìí nìyẹn, ṣùgbọ́n tó bá dọ̀la, máa tẹ̀síwájú nínú ẹ̀. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.